Mo jí ó bàbá, mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí la jí ó bàbá, àwa fọpẹ́ fún ọ. A sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo. A sùn láyọ̀, a jí láyọ̀, a fìbà f'Elédùmarè ọba tó jẹ́ kó ṣeé ṣe. Kì í ṣe pé alágbára láti ní pé a fẹ́ jí, ṣùgbọ́n ọba apani, ajíni, aluni, apàkan má dákan sí, apàkan jíkan, òpàkan díkan, òpàkan lu gbogbo ayé. Ọba tó jẹ́ wípé èyí ò wù ló ń ṣe, kábí kò sí nínú agbára rẹ̀, nínú ọlá ńlá rẹ̀, kò sẹ́ni tó tí gbogbo ayé bá parun kò ná ní nǹkan kan, ṣùgbọ́n ó wù ú, ó dá ẹ sí, ó dá mi sí. Èmi ọmọ yín, àbúrò yín, Olúfúnmiláyọ̀ aya Àjàyí, ọmọ oníkìrun Àgùnbẹ́ ló ń kí yín wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, àjíire bí òní á sàn wá. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan níbikíbi tó wù kẹ́ ẹ lè wà. Ẹ yá mi létí yín, ẹ jẹ́ ká sáré fi gbéyàwó ọ̀rọ̀ lówùúrọ̀ yìí. Níwọ̀nba ìṣẹ́jú péréte, mo máa ń sọ fún yín wípé ohun tọ́ba mi òkè bá fi sí mi lẹ́nu, òun ni mo máa ń sọ. Tí bá mà ní eru ń jó, ẹni kò wá. Ẹ má wo èmi, ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ òun ni kẹ́ ẹ gbọ́, nítorí pé kí ni ọba mi òkè ló ní kí n bá wa sọ̀rọ̀ lówùúrọ̀ yìí. Kí ni tá a fẹ́ gbé yẹ̀wò? Ìrònúpìwàdà. Ìrònúpìwàdà. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìrònúpìwàdà, kí ni èyí yẹ, báwo ló ṣe yé wa sí? Ìyẹn túmọ̀ sí wípé bóyá ó ní ohun kan tí ènìyàn ti ń ṣe tí kò dára tó, tó wá wò ó pé, ah, wò ó, èmi Àyọ̀ká, ohun tí mò ń ṣe yìí mi ò ní ṣe é mọ́. Abájọ tí ìwé mímọ́ sọ wípé Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Ààyè ìrònúpìwàdà wà fún ìwọ tó ń gbọ́ ètò yìí lówùúrọ̀ yìí. Ìṣọkùnrin ni, ìṣobìnrin ni, ọmọdé, àgbà. Ta ni kò yẹ kó ronúpìwàdà nínú ọ̀nà ibi tó ti ń ṣe? Gbogbo wa la nílò ọ̀rọ̀ tí mò ń gbé bá wa sọ ní òwúrọ̀ yìí, nítorí pé kí ni tó ń ṣe, tó ń rò ní inú ilé rẹ pé ò ń ṣe fúnra rẹ, tí o wá wò wípé ó di dandan kí o ronúpìwàdà. Ìrònúpìwàdà. Àwọn àmì kan wà tí ènìyàn fi máa mọ̀ wípé o ronúpìwàdà tòótọ́. Ìyẹn tí eléyìnbó pè ní genuine repentance. Tí o bá dẹ́ṣẹ̀, bóyá wọ́n mú ẹ lọ sílé ẹjọ́, tí adájọ́ wá wò títí tó sọ nǹkan tó sọ yẹn ni máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́. Máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́, òun ni tí a sọ fún ẹ. Ṣùgbọ́n tó o bá tún wá padà bí ajá tó padà sínú èébì ẹ̀, ìyẹn ni wípé o ò ronúpìwàdà ní tótọ́, ní dinúdinú, ní ọ̀nà tí ó fi yẹ kó o ṣe. Ìtàn inú Bíbélì kan, wọ́n ní a mú arábìnrin kan tó ń ṣe panṣágà, àwa mú un lọ sí ọ̀dọ̀ Jésù. A máa sọ lókúta ni, a máa ṣe gbá ni. Wọ́n ní wọ́n wá ń wò ó, wọ́n ní kán dáríjì òun, òun mọ̀ pé òun ti ṣe. Wọ́n ní ẹni tí ò bá ṣe irú ẹ̀ṣẹ̀ báyìí rí kó sọ òkúta. Nígbà tí wọ́n máa fi gbójú sókè, a rí wípé gbogbo àwọn olùfisùn ẹ̀ wọ́n ti lọ. Ṣùgbọ́n ó ní máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́. Ààyè ìrònúpìwàdà wà. Lówùúrọ̀ yìí mò ń sọ pé ohun ní tó lérò pé òun ṣe tó jẹ́ burúkú, tó o bá ti ní lọ́kàn àyà ẹ, tó ti gbà pé Láti ìsìn lọ, mi ò ṣe é mọ́. Wàá rí wípé ìwọ gan wàá gbé ìgbé ayé àlàáfíà. Bí ọ̀nà ènìyàn bá wu Olúwa, á mú kó máa bá àwọn ọ̀tá rẹ̀ gbé ní àlàáfíà. Gbogbo nǹkan tó ti ń ṣe, gbogbo ìwà burúkú tó ti ń hù tẹ́lẹ̀, wàá rí wípé o ò ní hù ú mọ́. Nítorí pé kí ni? Ìgbé ayé ọ̀tun ló ń gbé. Ẹ jẹ́ á wo ìtàn ọmọ onínàákúnàá. Mo ṣe bí gbogbo wa la mọ ìtàn yìí. Bàbá kan wà, ó ní ọmọ méjì, ẹ̀gbọ́n àti àbúrò. Àbúrò tàbí ìkan lọ bá bàbá wọn pé, bàbá mi, gbogbo ohun tó jẹ́ tèmi lójú ayé ẹ̀ fún mi, mo fẹ́ dá dúró, mo fẹ́ dòmìnira. Ọ̀pọ̀ wa ló ń ṣe bẹ́ẹ̀. Ńgbà míì ohun ọwọ́ wa ò tó, àá fi gọ̀gọ̀ fà á. Ayé ọ̀làjú la wà. Mo fẹ́ dá dúró, mo fẹ́ òmìnira ara mi. Ẹ má gbàgbọ́ pé ìrònúpìwàdà ni tí à ń sọ lówùúrọ̀ yìí. Ọmọ yìí gba gbogbo ohun tí ó fẹ́ gbà, bàbá ẹ̀ kó fún. Ọmọdé, wọn ní owó tọmọdé bá kọ́kọ́ rí, àkàrà ló fi máa ń jẹ. Ó lọ láàárín àwọn ọ̀rẹ́ rẹ̀, ó lọ kákàkiri, ó ná owó yẹn, ó ṣe bó ti wù ú dáadáa. Ìgbà tó ná tán tójú ẹ̀ wá là tí ò sí mọ́, ebi wá pa á. Ló wá rò títí pé kí ni tóun lè ṣe. Ó bá rí oko ẹlẹ́dẹ̀ kan, ó lọ ń ṣiṣẹ́ ńbẹ̀, ó wá ń jí èérí yẹn jẹ. Ah! Ìgbà tí ebi ṣọwọ́ ìyà sí tí ìyà jẹ dáadáa, ló wá wò pé èmi ọmọ odindi onílé ọlọ́nà, ah, ni mo wá bára mi nírú ipò báyìí. Tó tí a bá ń sáré ká má tẹ́, tá a bá tẹ́, eré ká má kú ló kù. Màá dìde láti lọ bá bàbá mi. Ó ní èmi ò dìde, èmi ò tọ̀ bàbá mi lọ, èmi ò sì wí fún pé, bàbá, mo ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti sí iwájú rẹ. Èmi kò yẹ ní ẹni tí a bá pè ní ọmọ rẹ. Fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. Bàbá yìí wá, ó dẹ̀ pinnu rẹ̀, ó lọ. Lílọ tó lọ, bàbá yìí wò ó, ó wá gbà á wọlé tayọ̀tayọ̀ pé ọmọ mi tó sọnù ó ti dé, ẹ bá mi dáná fún, ẹ bá mi ṣe. Èyí ẹ̀gbọ́n wa ní, à, bàbá, ìgbà tí mo wà lọ́dọ̀ yín ẹ ṣe bẹ́ẹ̀. Ó ní, à, gbogbo ìgbà ni wàá wà ní ọ̀dọ̀ mi, gbogbo ohun tí mo ní tiẹ̀ ni. Ọmọ tó sọnù ló wálé. Ìwọ náà nínú tó ń ṣe yẹn, tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, jáwọ́ kó sátọ ẹni tó ní ìdáríjì lọ́wọ́ wá. Ìrònúpìwàdà ló ń tọrọ, ọkàn ìmoore ló ń tọrọ lọ́wọ́ ẹ̀. Má dàbí ajá tó máa padà sínú ẹ̀bí ẹ̀. Rò ó pé tí n bá ti tọrọ, tí mo ti túbá, aláàánú àtoore ọ̀fẹ́ ni. Ọkùnrin ní obìnrin ní ẹ tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí, ronúpìwàdà, yípadà, sátọ ẹni tó lè tọ́, ẹni tó lè tún ayé ẹ ṣe wá. Ó dẹ̀ dá mi lójú wípé tí o bá mú un lò, ayé rẹ á tòrò bí omi àfòwúrọ̀ pọn. A ní rí jù báyìí lọ ní orí ètò Ojúmọ́ Aláyọ̀ lówùúrọ̀ yìí. Ṣùgbọ́n ìtẹ́ ti gbọ́, ẹ dì í mú, nítorí pé ó kù nìbọn ń ró, ìyókù tún dòwúrọ̀ la kí a tó máa lọ. Orúkọ mi ò yí padà, Olúwafúnmiláyọ̀ Aya Àjàyí Àyọ̀ká Òdì ló ń kí yín pé ẹ̀yà ṣẹ o.